Kábíyèsí ti jáde sọ̀rọ̀, wọ́n ti jáde sọ̀rọ̀. Ẹni tó wá jẹ́ akọ̀wé ìròyìn fún kábíyèsí, ìyẹn Moses Ọláfárẹ́, ó ti jáde sọ̀rọ̀ lórúkọ kábíyèsí Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀. Kí wá ló sọ nípa fídíò tó ń jà rìnrìn níta yẹn àti ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ nínú fídíò yẹn, a mú wá fún yín, àti ohun tí kábíyèsí Ifẹ̀ gangan sọ nípa rẹ̀, a mú wá fún yín lórí ètò yìí náà ni. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí a mú.
Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Àní ṣàṣedànù, àní ṣàṣerí, ọwọ́ wa báyìí láfìgbẹ̀tọ̀ wa, torí pé Yorùbá ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ní jọbẹ̀ rẹ̀, ọwọ́ wa báyìí náà ni àfìgbẹ̀tọ̀ wa láṣẹ Èdùmàrè. A tún ti dé lórí ètò náà nìyẹn, ètò yín, ètò wa, Òye Ọ̀rọ̀ ní ìkànnì Otasansan TV, ètò tí a ti máa ń fi làákàyè àti òye tàbí máa fi ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Tẹ́yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ọmọ ilẹ̀ Yorùbá tẹ́ wà káàkiri àgbáláyé, tẹ́ sì bá ní fi làákàyè gbé, tẹ́ bá ní fi làákàyè ṣàgbéyẹ̀wò rẹ̀ nígbà tí a bá ṣe àtúpalẹ̀ àwọn tí a bá mú wá tán. Kí wá ni a mú wá lénìí? Kí la fẹ́ mẹ́nubà? Kí la fẹ́ ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ lórí wọn? Àkọ́kọ́, ẹ jẹ́ kí n sọ fún yín wípé àwọn ọmọ ìlú Ìbàdàn, inú wọn ti ń dùn, ara wọn ti ń yá láti jẹ́ pé kí gómìnà ó kéde páwọn ti buwọ́ lu orúkọ ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì nílẹ̀ Ìbàdàn. Wọ́n ti ń má sọ o, wọ́n ti ń má sọ. Àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ lọ́gbàjọgbà, àwọn oníokòòwò, àwọn ọlọ́jà, àwọn ìyá lọ́jà, wọn kálukú ti ń má sọ, ìyẹn aṣọ ìwúyè, aṣọ ìwúyè, aṣọ ìgbadé ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàléní ogójì nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. Bọ́kàn tiẹ̀ jẹ́ pé wọn ò tí ì gbọ́ ọjọ́, oṣù, ọdún tí yóò jẹ́, tí ọjọ́ ìgbadé, ọjọ́ ìwúyè tí yóò jẹ́, ṣùgbọ́n wọ́n ti ń má sọ. Ẹ̀rí ọ̀rọ̀ wa ò ní bí àwọn mọ́gàjí ilẹ̀ Ìbàdàn, àwọn mọ́gàjí agboolé kọ̀ọ̀kan nílẹ̀ Ìbàdàn, léyìí tí olóyè mọ́gàjí Àsìmíyù Àríọ̀rí tó jẹ́ aṣíwájú wọn, tí wọ́n ti lọ gbé aṣọ tí wọ́n mú láti fi wú oyè ìgbadé ìgbọ̀pá àṣẹ ọba Owólabí Ọlákùlẹ́hìn, tí wọ́n lọ gbé fún Àgbáòye Adéwọ̀lú Ràṣídì Ládọjà, ìyẹn ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tí wọ́n lọ gbé fún pé ní orúkọ àwa mọ́gàjí o, aṣọ ìwúyè bàbá wa kábíyèsí ọba Owólabí Ọlákùlẹ́hìn tá a fi wúyè wọn òun rèé, wọ́n sì gbélé Àgbáòye sẹ́nẹ́tọ̀ Ràṣídì Adéwọ̀lú Ládọjà, wọ́n gbé lé wọn lọ́wọ́. Ara ẹ̀rí ọ̀rọ̀ wa nìyẹn. Ṣùgbọ́n àti ìgbọ́ wípé gómìnà ti buwọ́ lu orúkọ ọba Owólabí Ọlákùlẹ́hìn, àti ìgbọ́ o, ìyẹn ní abala bẹ̀yẹn. Lára ohun tí a tún fẹ́ mẹ́nubà lórí ètò fún tèní, òun náà ni ajínigbé, àwọn agbénisowó tí wọ́n ya wọ iléèwé fásitì kan ní ìpínlẹ̀ Kogi, ní Ọ̀sàrà nípínlẹ̀ Kogi. Ìṣẹ̀lẹ̀ yẹn bà nínú jẹ́, ó ṣe ní kàyéfì, ó sì bani lójijì. Ní ọjọ́ Thursday, ọjọ́ Thursday, ọjọ́ kẹsàn-án, yes, ọjọ́ Thursday, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún, ní dédé aago bíi 9 10 òní.
Àwọn ajínigbé, àwọn ajínigbowó yẹn ò ní wọ́n ya wọ iléèwé Confluence University tó wà ní Ọ̀sàrà nípínlẹ̀ Kogi, tí wọ́n sì láǹfààní láti kó àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí wọn gbé sá lọ. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹnìkan kò tí ì mọ irú àwọn ènìyàn tí àwọn tí wọ́n ya wọ fásitì yẹn, irú èèyàn tí wọ́n jẹ́. Ẹnì kò sì tí ì mọ ibi tí wọ́n kó àwọn ọmọ tí wọ́n jí gbé kúrò nílé ìwé yẹn. Ẹnì kò tí ì mọ ibi tí wọ́n kó wọn lọ. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Kogi, wọ́n ti wá jáde sọ̀rọ̀, wọ́n ti fi ìdí ìṣẹ̀lẹ̀ yẹn múlẹ̀, wọ́n sì sọ àwọn nǹkan kan lé lórí nínú ọ̀rọ̀ wọn. Kí ni wọ́n sọ nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé yẹn? A mú wá fún yín ìyẹn lábalábẹ̀ yẹn. Bákan náà, nínú ètò yìí, a mẹ́nubà ọ̀rọ̀ fídíò kan tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, ìyẹn nípa ọkùnrin kan tí ó pera rẹ̀ ní ọmọ bíbí inú kábíyèsí Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ó ní kábíyèsí Ọ̀ọ̀ni ilẹ̀ Ifẹ̀ ni wọ́n bí òun. Ó ló sì ti pẹ́ tí kábíyèsí ti ń sọ wípé kóun má yọjú sáàfin, kóun má dá ààfin, torí pé kò tí ì tásìkò tóun ó yọjú sáàfin. Ó ní lóòótọ́, ó ní gbogbo nǹkan tóun fẹ́ ni wọ́n ṣe fóun. Ó ní wọ́n ń tọ́jú ìyá òun, wọ́n ń tọ́jú òun, gbogbo nǹkan tóun fẹ́, wọ́n kọ́lé fóun, wọ́n ra mọ́tò fóun. Ṣùgbọ́n ó ló ti tásìkò, ó ti sú òun, ó ló ti sú òun, ó sì ti tásìkò tí òun ṣetán, póun ṣetán láti yọjú sáàfin, torí pé ogun má yọjú sáàfin, má dá ààfin tí kábíyèsí Ọ̀ọ̀ni ilẹ̀ Ifẹ̀ ń wí fún òun, tí wọ́n sọ fún òun pé ó ti sú òun, pé ó ti tó gẹ́. Fídíò yẹn já rìnrìn, ó lọ lórí social media gan, go viral gan. Ṣùgbọ́n kábíyèsí Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, bàbá ti jáde o. Kábíyèsí ti jáde sọ̀rọ̀, wọ́n ti jáde sọ̀rọ̀. Ẹni tó wá jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún kábíyèsí, ìyẹn a lè pè wọ́n ní akọ̀wé ìròyìn fún kábíyèsí, ìyẹn Moses Ọláfárẹ́, ó ti jáde sọ̀rọ̀ o lórúkọ kábíyèsí Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀. Kí wá ló sọ nípa fídíò tó ń jà rìnrìn níta yẹn àti ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ nínú fídíò yẹn, a mú wá fún yín, àti ohun tí kábíyèsí Ọ̀ọ̀ni ilẹ̀ Ifẹ̀ gangan sọ nípa rẹ̀, a mú wá fún yín lórí ètò yìí náà ni. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí a mú ìkéde yìí wá fún yín ká jọ gbọ́. Tá a bá wá padà dé, a wá tẹ̀síwájú lórí ètò fún tèní. Ẹ má tí ì lọ o, à ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi, nígbàkúgbà, iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, iléeṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀, professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà ya angle lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá ká bá yín gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí, Ìwó Road, Ìbàdàn. Otasansan Media níbikíbi.
Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí a ti mú wá fún yín níbẹ̀rẹ̀ ètò, ọ̀rọ̀ ìjínigbé tó wáyé níléèwé fásitì kan nípínlẹ̀ Kogi lọ́jọ́ Thursday, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 2024 tá a wà nù rẹ̀ yìí. Báwo ló ṣe ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé e, wọ́n ní déédéé aago 10 sí 11 alẹ́ ọjọ́ Thursday, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 2024 ní àwọn ọkùnrin géńdé agbébọn tí ẹnì kò lè sọ iye wọn ò ní wọ́n ya wọ iléèwé fásitì Confluence University tó wà ní Ọ̀sàrà ní Ọ̀kẹ́nẹ́ nípínlẹ̀ Kogi, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í yìnbọn sókè láti fi dẹ́rù ba àwọn èèyàn tó wà lágbègbè yẹn àti àwọn ọmọléèwé kí jìnnìjìnnì ojo kó lè mú wọn, tí wọ́n sì pàpà gbé àwọn ọmọ iléèwé bíi márùn-ún kọ́nìròyìn gbé ni, tí wọ́n kó wọn sá lọ, tí wọ́n kó wọn wọgbó. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹnikẹ́ni ò tí ì lè sọ irú ẹ̀dá ènìyàn tí àwọn ẹni ibi yẹn jẹ́. Ẹnìkan kò sì lè sọ ibi tí wọ́n kó àwọn ọmọ tí wọ́n kó àwọn ọmọ iléèwé tí wọ́n kó kúrò nínú iléèwé yẹn. Ẹnì kò tí ì lè sọ ipò tí àwọn ọmọ yẹn wà, ibi tí àwọn ọmọ yẹn wà lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Níta kan tí ẹ̀ gbọ́ ni pé àwọn ọmọ iléèwé yẹn pé lásìkò tí wọ́n ń kàwé, tí wọ́n ń múra fún ìdánwò wọn tí iléèwé yẹn, òun ni àwọn ajínigbé yìí ni wọ́n ya wọ iléèwé yẹn, Confluence University tó wà ní Ọ̀sàrà ní Ọ̀kẹ́nẹ́ nípínlẹ̀ Kogi. Sẹ́ẹ̀rì pọ̀ lágbára? Sẹ́ẹ̀rì wípé ọ̀rọ̀ à ń jínigbé, à ń jíni pawó yìí, sẹ́ẹ̀rì wípé ó ti wá di kànáńjẹ́gbọ́n, ó ti di ìtàkùn sí ìjọba lọ́rùn? Ipò wo ni àwọn òbí àwọn ọmọ tí wọ́n jí gbé yìí, ipò wo ni àwọn òbí wọn máa wà? Àti pé ìdánwò tí àwọn ọmọ yìí ń kàwé fún, tí wọ́n múra sílẹ̀ dè, tí Ọlọ́run ẹ̀kọ́ lọ jẹ́ fi wọ́n lẹ̀ láyọ̀ àtàlàáfíà o, tí wọn ò bá tètè fi àwọn ọmọ yìí sílẹ̀, ṣé wọn ò ní pàdánù ìdánwò tí wọ́n múra lẹ̀dẹ̀ tí wọ́n fẹ́ ṣe yẹn? Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ìjọba ìpínlẹ̀ Kogi léyìí tí Alhaji Usman Ododo tó jẹ́ gómìnà níbẹ̀, wọ́n ti jáde sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé yẹn. Kí wàá ní gómìnà sọ? Kí ni gómìnà wí? Báwo ni ìròyìn ṣe gbé? Báwo ni ìròyìn ṣe gbé ṣẹlẹ̀ yẹn? Báwo ni ìròyìn ṣe gbé ọ̀rọ̀ tí gómìnà sọ? Ẹ farabalẹ̀, ẹ jẹ́ á mú wá fún yín ká tó tẹ̀síwájú lórí ètò. The Kogi State government has confirmed the abduction of nine students of the Confluence University of Science and Technology, Osara Okene. This was as the state governor, Usman Ododo, assured the people of the state of the safe return of the abducted students. The students, who were reading for their upcoming exam, were abducted on Thursday night after bandits swooped on the university around 9 p.m. The bandits reportedly came in through the bush, went into the three lecture halls and began to shoot into the air to scare the students. In a statement issued on Friday by the State Commissioner for Information and Communications, Kingsley Fanwo, it noted that immediately the report was received, the governor activated the security architecture to track the kidnappers and ensure the abducted students are rescued and the abductors apprehended. Fanwo stated that while nine students have been reported missing, security operatives and local hunters are working to ensure the safe rescue of the abducted students. The statement read, and I quote, "The Kogi State government received a very disturbing news at about 21:00 hours, Thursday, 9th May 2024, that the Confluence University of Science and Technology was invaded by kidnappers. Immediately the report was received, the Kogi State Governor, His Excellency Alhaji Ahmed Usman Ododo, activated the security architecture to track the kidnappers and ensure the abducted students are rescued and the abductors apprehended. Hundreds of local hunters who understand the terrain as well As the conventional security agents are currently combing the area to ensure safe rescue of the abducted students who were kidnapped in the classrooms. So far, nine students have been reported missing. End of quote. The statement added that the state government wishes to assure students, parents, and the entire people of Kogi State that the government is on top of the situation and all the abducted students will be rescued alive. The state government commended the efforts of the security operatives and local hunters for their efforts. This was as Ododo directed that security agents be positioned around all tertiary institutions in the state. Quotes, "We wish to commend the local hunters and other security agents who rose stoutly to engage the kidnappers. Their gallantry and dedication ensured that the kidnappers did not have a field day, which would have been more calamitous. The state government will spare nothing in ensuring that all the students abducted are safely rescued and reunited with their families. We won't submit to terror. We shall prevail," the statement concluded. Òun náà ni ẹ̀yin náà ti gbọ́ gẹ́gẹ́ bí ohun tí gómìnà ìpínlẹ̀ Kogi, Alhaji Usman Ododo, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ lérí ìṣẹ̀lẹ̀ láabi tó wáyé ọ̀hún. Bí nǹkan bá ṣe ń lọ, a máa fi tó yín létí lórí ìkànnì yìí, àní jẹ́ kétí yín ó di labalábẹ́. Tá a bá ti gbọ́ tuntun, a padà wá láti wá fi tó yín létí. Ẹ wá jẹ́ ká lọ sí ọ̀rọ̀ fídíò tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára nípa bí ọmọkùnrin kan bó ṣe gbéra rẹ̀ síta tó ń sọ wípé òun ni ọmọ bíbí inú kábíyèsí ọba aláyélúwà, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá Kejì, Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ó ní kábíyèsí Ọ̀ọ̀ni ilẹ̀ Ifẹ̀ ló bí òun o, wípé kábíyèsí ti sọ, wọ́n ti ń sọ fún òun, wọ́n ti ń wí fún òun pé kó wọ́n mọ́ yọjú sáàfin, kó wọ́n mọ́ dé palace, torí pé kò tí ì tásìkò tí kábíyèsí ó fi òun hàn gẹ́gẹ́ bí ọmọ ọba. Ó wá ló ti sú òun torí pé ọmọ ọba lòun, kí wá ló dé tí kábíyèsí ọmọ fi òun pamọ́ sí. Ó sọ̀rọ̀ yẹn ó pọ̀ nínú fídíò yẹn.
Mo fẹ́ sọ ọ̀rọ̀ nípa ọba wa Ọọ̀ni of Ifẹ̀ fún yín. Ọba wa Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì ni mo fẹ́ sọ fún yín. Kábíyèsí ló bí mi, àwọn ni bàbá mi. Àmọ́ ó ti pẹ́ tó ti fi mí síbì kan lọ́dọ̀ màmá mi tí mo wà. Wọ́n dẹ̀ ní kí n má jáde síta gẹ́gẹ́ bí ọmọọba for now. Ó dẹ̀ ti tó àkókò fún mi láti jáde. Kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ bí mi? Ṣé ẹ lè fi mí yangàn ni? Àkókò ti tó láti jẹ́ kí wọ́n mọ̀ pé ọmọọba ni mí. Tí n bá fẹ́ wá sáàfin, ẹ máa ní pé kí n má wá, àsìkò tí tó. Àsìkò ti wá tó o. Màmá mi lè máa sọ̀rọ̀, ṣùgbọ́n èmi ṣetán láti sọ̀rọ̀ jáde fún ẹ̀yin ọmọ Nàìjíríà. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ náà bí mi. Wọn ò dẹ̀ wá lè gbé mi pamọ́ síbì kan. Lóòótọ́ ìyà ò jẹ mí. Ilé wà tẹ̀ fún mi. Mọ́tò wà, nǹkan tó bá wù mí ò lè lò. Owó wà, ṣùgbọ́n mi ò fẹ́ ìyẹn mọ́sẹ̀. Mo fẹ́ kọ́ mọ̀ pé ọmọ kábíyèsí ọba wa Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì di Ọ̀jájá Kejì, ọmọ wọn ni èmi. Mo fẹ́ jáde síta. Ọmọ ọba ò gbọ́dọ̀ ṣe bí ẹrú. Mo fẹ́ kọ́ mọ̀ pé ọmọ ọba wa Ọọ̀ni of Ifẹ̀ ni èmi. Àsìkò ti tó láti wá sí palace. Àmọ́ mo wá fún ọ ní oṣù 2, tí wọ́n bá pè mí sí palace, tí wọ́n bá pè mí sí palace, ẹ gbọ́ nǹkan mi lẹ́nu mi.
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí fídíò yẹn go viral, tó tàn káàkiri orí ẹ̀rọ ayélujára, fídíò yẹn papà dé àrọ́wọ́tó kábíyèsí Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ẹni tó wá jẹ́ agbẹnusọ fún kábíyèsí Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀, Ìyẹn Moses Ọláfárè tàbí Ọláfárè, ó ti jáde sọ̀rọ̀ lórúkọ kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ó ní ọ̀rọ̀ pọ̀ tí Ọláfárè àbí Ọláfárè ó tó sọ nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sí àwọn oníròyìn. Bó wàá ní ó sì sọ, báwo ló sì kọ́? Ẹ farabalẹ̀, ẹ já mú wá fún yín ká tó wá tẹ̀síwájú. House of Oduduwa disowned the online self-acclaimed son of Ooni Ogunwusi. Our attention has been drawn to an amateur video clip featuring a grown-up individual claiming to be a son of our father Arole Oduduwa Olofin Àdìmúlà Ọọ̀ni Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá II, the Ooni of Ife, virally trending across various online platforms. We categorically condemn and denounces this shameless act of impersonation in the strongest possible terms. It is imperative to clarify that the Ooni of Ife, as a responsible father and custodian of tradition, knows and acknowledges all his children and stops at nothing to take full responsibilities over them, both those who are in Nigeria and outside the country. All of Ooni children are well known to the palace and the people of Ile-Ife. The eldest child of the Ooni is Princess Adeola Ogunwusi, a master degree holder working and residing in Canada, followed by Princess Ademuyiwa Ogunwusi, who recently relocated to further her education in Dublin, from where she had come 3 years ago for her secondary school education in her home country, Nigeria. Princess Adesewa is doing very well. Prince Tadenikawo Ogunwusi is widely known to be with his mother, hale and healthy, while the newborn twins, Prince Adebisi Kehinde and Princess Taiwo Adeayo, are being planned to formally make their historic entry into the palace in a couple of days, in accordance with the customs and traditions of the Ife Palace. We hereby declare with no equivocation that this self-acclaimed prince is unknown to the palace and the Ile-Ife populace. Not only he is not a child of Ooni Ogunwusi, as fraudulently claimed, but also never related in any way to any lineage of the Ogunwusi royal family and the Giesi royal compound of Ile-Ife at large. His marauding impersonation tactics to exploit the revered status of the Ooni of Ife for fraudulent personal gains is not only sacrilegious but also criminal in nature. Impersonation of any member of the royal family is a sacrilege against the sanctity of the palace and the heritage it represents. While the palace leaves no stone unturned to go after this criminal, using all possible means to scapegoat him with a view to making him face the law for necessary deterrence. We here urge the law enforcement agencies, particularly the Nigeria Police Force and Department of State Security (DSS), to thoroughly investigate this matter and bring the perpetrator to justice as swiftly as possible. In assisting the law enforcement agencies on this project, any individual With useful information pertaining to the whereabouts of this impersonating marauder is implored to cooperate fully with the security authorities or the Ooni's Palace to ensure that justice prevails, as such a patriotic whistleblower's identity is well protected in utmost secrecy and handsomely rewarded by the Ooni's Palace. Enough is enough. Enough is enough. Enough is enough. Furthermore, the palace calls upon all individuals to refrain from engaging in or promoting such deceptive practices. It is incumbent upon all to uphold the dignity and honor of our cultural heritage, which include respecting the integrity of the royal family. The House of Oduduwa remain committed to preserving the rich cultural heritage of the Yoruba people and will not tolerate any attempt to undermine or tarnish its legacy through fraudulent means. Signed, Otunba Moses Olafare, Director, Media and Public Affairs, Ooni's Palace. Ọ̀rọ̀ tí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, ọ̀rọ̀ tí wọ́n sọ, òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan olóye, onímọ̀, onílàákàyè tó ń gbọ́ wá káàkiri àgbáláyé, kí ni ká ti pe irú ìwà yìí tó bá jẹ́ pé òtítọ́ ni ohun tí kábíyèsí Ọọ̀ni Ilẹ̀-Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, Ọọ̀ni tilé Ifẹ̀, tó bá jẹ́ pé òótọ́ ni tí wọ́n sọ yẹn wípé àwọn ò fibì kankan mọ ọmọkùnrin yẹn, páwọn ò dá mọ̀, páwọn ò mọ̀ rí, kódà kò tán mọ́ ẹbí àti ìdílé àwọn rárá àti rárá, àwọn ò pàdé rí, tó bá jẹ́ pé lótìtọ́ ni, kí ni ká ti wá pe irú tọmọkùnrin yẹn ṣe? Ṣé àti go viral ńlá lè pé ní o, àbí àti pé ká yé ọmọ òun, àbí àti pé kí account tó fi release fídíò yẹn kó lè go viral, kó lè ní followers, ṣé ni ká pè ní, àbí ó ní nǹkan kan tó wà ń bẹ̀ tí ọmọkùnrin yẹn ní lérò, àbí ó ní ẹ̀rí kan tí ẹ lè rò pé ọmọkùnrin yẹn ní tó lè fi gbé ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀, tó fi láyà láti lè máa ṣerú fídíò báyẹn jáde, láti lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyẹn jáde? Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín lórí rẹ̀. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì gbé yẹ̀wò. Kò ní jù báyìí lọ o lórí ètò fún tèní, Òye Ọ̀rọ̀ ní ìkànnì Otasansan TV. Àti mú wá, àti yànnàná rẹ̀, àti ṣàtúpalẹ̀ rẹ̀, ó kù sọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye láti bá wa dá sí i. Ẹ fi èrò tiyín, ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa lórí àwọn ohun tá a ti mú wá, tá a ti gbé yẹ̀wò lórí ètò fún tèní. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì gbé yẹ̀wò. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ Ìkòyí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Ẹ má wàá gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ẹ bá ní subscribe, ẹ tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ sì má gbàgbé o láti bá ní share rẹ̀. Ẹ share rẹ̀ lórí Twitter, ẹ share rẹ̀ lórí Instagram, ẹ share rẹ̀ lórí WhatsApp, ẹ share rẹ̀ lórí YouTube, ẹ share rẹ̀ lórí Facebook, ẹ share rẹ̀ lórí TikTok, ẹ share rẹ̀ lórí Telegram. Gbogbo àwọn social media platform tẹ́ ẹ̀ ń lò, ẹ bá ní share rẹ̀ sí ní mẹ́wàá mẹ́wàá, lógúnlógún, kó lè rìn jìnnà, Kó lè fẹ́, kó lè káàkiri àgbáláyé, kó lè dé ibi tó yẹ kó dé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Títí ọ̀la tá a tún pàdé lórí ètò yìí ọ̀rọ̀, ire àtayọ̀ kò ní tán nílé gbogbo wa. Thank you, God bless you.